Wọ́n ní àwọn alájọ àbẹ̀rẹ̀dá àwọn ọ̀rọ̀ sábà wọ́n ti yòówó lọ́dọ̀ ọ̀gá. Gbogbo àwọn ìyàwó àbáwa ìbándọ́mọ̀ wọ́n ti fi 10 20,000 naira wọ́n ti fi ránṣẹ́ ní sẹ́sí àyè ọ̀dọ́ kàkiri. Nísìnyí àbàlà sọ́dọ̀ àbáwa àgbà fún welcome address wọn. Báyìí.
Ẹ jẹ́ kí á wáyé láti jókòó láti jókòó. Ẹ sáfì ọ̀rọ̀ ọ̀rọ̀ wọn wà láti ìlú yẹn. Olùgbogbo owó ẹ̀dá fẹ̀dá sọ̀pẹ̀ náà. Níta àtọ́lá tó bẹ̀ wọ́n máa wà láti. Àwọn tí àwọn ọlọ́lá wa ò bá ló mà.
عافاكم الله.
Wọ́n ti bá kí àpò ìwà sí wa.
أدام الله حياته بالعافية.
Tó já sí pé ẹni tó bá fẹ́ ní òun ọ̀mọ̀ wọn. Á béèrè lọ́wọ́ rẹ̀ tó ṣe tó wọ́n máa yọ. Sówà tó tó wọ́n yọ.
الله.
Bàbá wa fẹ́ lọ sí àwọn ajísà kékeré gbogbo.
آمين.
Nítorí àkókò. Bàbá wa Fọ̀dọ́tù ṣe pàtàkì Salman Sọlágbẹ̀rú.
عافاكم الله.
Ìdí tí Jama'atu Nasrul Islam lábẹ́ àwọn bàbá wa ló máa lẹ́nà mọ́. Ṣéèrò ṣéèrò wàlá wa sọ́sọ́nà náà látàkàtà
ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ìdí ta torí pé ìjókòó yìí ó tọ́ láti jókòó láti fi ṣe àpọ́nlé fún mímọ́. Gẹ́gẹ́ bí àyà tí mo pọ̀ tí mo fà lọ́nà kọ́kọ́ ìpè yàtọ̀ sí lọ́dún rẹ̀ mẹ́tì ìmọ̀ ìyẹ̀ṣà. Bàbá wa bọ̀dún láti ṣe pàtàkì ọ̀dọ̀ láì béèrè fún àwọn alábàá máa ń pè ní nìkan ní àwàlìyàt àwàlìyàt wípé ta ló kọ́ ṣe nǹkan báyìí lágbájá ni, ta ló kọ́ ṣe nǹkan báyìí lágbájá ni. A rí pé alákọ̀ọ́kọ́ nù àfà tó lọ kí ó ti kéwọ́n sí iye tí ò wá fẹ́ mú kéwù yìí wẹ́pẹ́ ara rẹ̀ àti fámìlì rẹ̀ nìkan yóò máa wúlò fún. Alákọ̀ọ́kọ́ nù àfà tó kọ́ ti pé kéwù rẹ̀ lọ sí ọ̀rọ̀ àárín àwọn kiri yóò
الله.
tó ń jẹ́gẹ́ bí èkó. Ta ló fẹ́ mọ ọmọ kéwà mẹ́? Ó gbé ilé kéwù síbẹ̀, ó sì ní tàwa kó pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì darí àwọn èèyàn wá bá níbẹ̀. Jàmátù rẹ̀ sílámù ní pé alákọ̀ọ́kọ́ ẹni tó kọ́ ronú pẹ̀lú tó ké dá bíbí yìí, ibi ló fẹ́ jẹ́ àmùlù, òun náà ní Táíwò tó kọ́ ronú pé ó yẹ kí jimá lẹ́nìkan àsọ̀rọ̀ àsáfùsì ìjọba ní jàmá ìwọ̀ o, ẹnìkan tó kọ́ ronú wípé ó yẹ kí jimá ó wà ní street yìí, kó má jà sí pé àwọn tí wọ́n máa lóbẹ̀ àwọn nìkan, àwọn aláìní tó bá nìkan ló máa lóbẹ̀.
الله.
Àyè pé ọdún láti ṣe Abdulkadir Salman tẹ́lẹ̀ ọba tó mà.
عافاكم الله.
Lẹ́yìn náà, Jamaat Nasrul tó ronú pé ẹnìkan pẹ̀lú kéwù rẹ̀ pẹ̀lú gbogbo tó rí tó wá dúró yí pé ìfẹ́ kí lè kéwù ní dúró lórí mustawa ìtìdáyí ìdájí tó ní dípúlọ́mà nìkan tó wá gbé kọ́ rẹ̀ lọ́rùn wípé òun ọkọ̀ yunifásitì tó wá gbé kúrò nínú ìlú tó gbé lọ sẹ́yìn ìlú.
الله.
Ààrẹ ló mẹ́tọ́ka sí bí kì í bá ṣe pé bàbá òfin ló máa tèmi ní.
عافاكم الله.
Àwọn ìyá tí wọ́n tẹ̀lé ra wọn bẹ́ẹ̀. Nígbà tí wọ́n fẹ́ tí ọlọ́lá àbẹ̀ mọ́tàbà fẹ́ dúró tó fẹ́ fún àwọn kọ̀ọ̀kan lóye pẹ̀lú gbìyànjú. Nínú gbogbo oyè tí wọ́n ń pín, oyè mí ń bẹ tó ti wà tẹ́lẹ̀, ṣùgbọ́n oyè tí ò tí ì sí rárá tẹ́lẹ̀ òun náà nìwà ló máa wà.
الله أكبر.
Tó já sí pé inú alákọ̀ọ́kọ́ ẹni tó kọjá ìbádọ́mà nílùú yìí, òun náà àfọwọ́ ṣe pàtàkì lónìí.
عافاكم الله.
Nítorí àkókò, àwọn atọ́pa ìtàn nígbà tí wọ́n àná sí wọn wípé as one of chief imams at National Mosque Abuja, àwọn atọ́pa Islam nígbà tó wà Islam, àrígbé ibi tí Islam ti wá àti ilẹ̀ Haúsá ni. Islam náà wá láti ilẹ̀ Haúsá, láti North Africa tó wọ́n pàtàkì ẹ̀kọ́ náà bẹ̀rẹ̀. Islam wá dé ilẹ̀ Haúsá láti North Africa. Islam délẹ̀ Yorùbá bí àwọn kan ní látọ̀dọ̀ àwọn àgbàdo yóò túrù wọn, ó dé Mauritania, Mauritania ó bọ́ sí Mali, ó bọ́ sí Senegal. Láti ọ̀dọ̀ àwọn Senegal àti Mali, àwọn ẹ̀rọ pẹ̀lú wà Nàìjíríà. Túrù wọn ní Islam fi wọ ilẹ̀ Yorùbá lọ́gbà àwọn sòwòsòwò tẹ́jẹ́ mùsùlùmí àti àwọn bá dùkú art tẹ́jọ́ wà sí. Wọ́n wá Wọ́n tẹ̀lé Islam, but ó kò kọ́ wá sí ọ̀rẹ́ ní bó tẹ̀lé já sí pé àwọn àfáà kan bẹ lókè súnà. Bàbá wa àgbà Sheikh Sọlájẹrú bẹ, àwọn wá láti bọ̀rọ̀ nù, Olúfàdé bẹ́ẹ̀, Fúlàní làwọn, àwọn òjìbára wà bẹ́ẹ̀, ó náwó nípùtù wọ́n wà bẹ́ẹ̀. Àfáà Álímì ló wá wá pẹ̀lú ẹ̀mí dáwà àti tààlì láti ṣe dáwà, láti kọ́ àwọn èèyàn kéwú. Nítorí àpẹẹrẹ wùláyà tí wọ́n ní lára bàbá yìí, gbogbo àwọn tó bá wọ́n sọ̀rọ̀ ìdí wọn. Àwọn atọ́pa ìtàn náà. Nígbà tí àfáà níbi délẹ̀ yìí, àwọn àfáà ńlá wá ń dé láti ilẹ̀ Haúsá, láti ilẹ̀ Haúsá wọ́n á kọ́ wa ń kéwú níbí. Ṣùgbọ́n àti ìní mọ́ta ipe ká gbéra láti bí yìí lọ sílẹ̀ Haúsá bá dáwà lọ àbí láti ọkọ̀ wọn kéwú. Àbí ká gbé dáwà kíkà lọ sí wá sí níbẹ̀. Gbogbo àwọn tó bá ṣáájú, bàbá Tájùlá Àdábì, ilẹ̀ Yorùbá ni wọ́n lọ. Bàbá Sheikh Kamal, ilẹ̀ Yorùbá ni wọ́n lọ. Bàbá Sheikh Adam, ilẹ̀ Yorùbá ni wọ́n lọ. Tí wọ́n sì rí iṣẹ́ ṣe. Alákọ̀ọ́kọ́ ẹni tákọ̀ rí, alákọ̀ọ́kọ́ ẹni tákọ̀ rí tó já sílẹ̀ ibi tí màá ti ẹ̀sìn ti wá, tí wọ́n rí náà rí pé rárá, ìwọ yìí yàtọ̀, máa bọ̀ wá já jẹun orí àlùbáríkà ti bẹ lára rẹ̀. Ẹ gbọ́dọ̀ tóbi.
Allahu akbar.
Òun náà ni the first Malam Yorùbá ló máa.
Afakullah.
Wọ́n wá pè wá gẹ́gẹ́ bí ìkan àwọn national chief imam. Tábàbọ̀ ìtàn lọ́rin, Ìlọrin nísìnyí tí lọ pẹ̀lú 300 years. Àti ìrí ẹnìkan tá ń fún ní nǹkan bá fẹ́ dágbọ́dá bẹ́ẹ̀. Àwọn ni ẹni àkọ́kọ́. Ètò wa gún mi lórí jù lára Ìbádọ́mà. Alákọ̀ọ́kọ́ kútùbà tí ó kọ̀ ṣe nígbà tí kútùbà kàn wá. Wọ́n wá ń fi kútùbà wọn ìsojú gbogbo àwọn tẹ́kọ̀ọ́ wa ń kéwú tẹ́gbẹ́sì wá síbí. Wọ́n wá ń dá ọlá yẹn padà. Wọ́n ń dá ọlá yẹn padà lọ sọ́dọ̀ àwọn àfáà àkọ́kọ́. Wọ́n dákọ̀ Sheikh Ali, wọ́n dákọ̀ ọmọ ìmọ̀tàbà tó wà bẹ́ẹ̀ nísì, wọ́n dákọ̀ Tábìlì Àdábì, wọ́n dákọ̀ Sheikh Kamaldeen, wọ́n dákọ̀ Sheikh Adam, wọ́n dákọ̀ Sheikh Abubakar Àgbàdìgbòmà, wọ́n dákọ̀ Sheikh Yusuf Adara. Nígbà gbogbo ntọ́nà ń ṣe yìí, ẹni àwọn táwọn ń sojú òun náà ni àwọn tí mo dákọ̀, tí mo dákọ̀, tí mo dákọ̀ yìí. Láti fi hàn yí pé èmi èé ṣe ewé tó ṣàdédé jábọ́ tí ò ní ẹ̀kúnkún, tí ò ní ìpìlẹ̀, tí ò ní gbogbo. Àárín ìyẹn wúni lórí púpọ̀ láti sọ bẹ́ẹ̀ ní tí wọ́n wà. Gbogbo eléyìí, òun náà ní ìjọba tó fẹ́ sísá wọn àrùjá ọlá tó ga ní látijọ́ tí Ìlọrin ti ń bẹ, káwá pé Ìlọrin dá sọ̀rọ̀ ní orúkọ wọn, ó yẹ ká lè dúpẹ́ fọlọ́.
Alhamdulillah.
Tá a pè gbogbo wa láwa tá a jẹ́ olólùfẹ́ mímọ́, tá a jẹ́ olólùfẹ́ ìlú yìí, tá a jẹ́ olólùfẹ́ ọlọ́lá rẹ̀ wọ́n tábà wà lórí ọ̀rọ̀.
شيخ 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 والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Wọ́n ló fà tó ní jásí pé nígbà tí mo kọ́ sọ fún wa ọlọ́run nígbà tètè rí mi gbọ́yé tí ìdí ṣe àwọn bàbá wa balógun fún wa. Ìpè tí kàmá tó lọ Islam ní ọ̀dà àwọn bàbá balógun ń ta àgbàlérò tá a fẹ́ ṣe ni.
Allah.
Ẹsẹ̀kẹsẹ̀ láti rò ká gbogbo ara mo fẹ́ gọ́mẹ̀. So ẹni tó bá wá rí gbogbo tọ́lọ̀ ṣe yìí yóò mọ̀ ìgbé ìta ṣe yìí, Ọlọ́run retí rẹ̀ nígbà tó pé kò ṣe o.
Alhamdulillah.
Àwa fẹ́ kí ìjókòó yìí kó lọ títí torí ọpẹ́ là ń dún.
Alhamdulillah.
Láti rí bàbá ọgbà tó wà náà, Jamaatu Islam tá à ń ṣe kìíní, akìí akìí àsìkò àìlú lọ́dọ̀ náà.
Alhamdulillah.
Bàbá balógun alánàmú, wọ́n kì í wọ́n kì í wọ́n sì àìlú lọ́dọ̀ náà.
Alhamdulillah.
Gbogbo ní sábà sílẹ̀, a ṣe kíní nítorí pé kábà rí ìkẹta sápò ara wọn. Owó àdúrà tẹ bá fún wa, alhamdulillah, ètò bí ó ṣe jẹ́ àti sọ fún àwọn àfọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmáàmù bí ẹni jókòó yìí, àwọn ìmáàmù kan bẹ lọ́dà Jamaatu Islam náà.
Allahu akbar.
But Jamaatu Islam alánàmú, à ń kọ́ ilé tó kàn lọ́kọ́ ní níbo níbẹ̀ Islamic village. Àwọn tí wọ́n bí ta lọ gbélé kéwì sí kò wá sígbà tí wọ́n dààmú wa. Àwọn díẹ̀ báyìí ló kù, nǹkan ní 8 sí 7 million tó kù láti parí ẹ̀.
Masha Allah.
Nǹkan ní kíláàsì mẹ́fà, ọ́fíìsì mẹ́fà, tọ́lẹ́tì, gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀. Tó o bá nìkan jáde ẹ̀ díẹ̀ sí ilé kéwì náà lórí kọ̀ǹpútì ìnáwó dùn.
Allahu akbar.
Lẹ́yìn tó mú láyà wa ní kò náà ní pé kẹ̀kẹ́ ká máa gbé owó lè tọ́lọ̀ ṣe fún ìgbésẹ̀ yìí nìkan gbogbo alọ́lọ́ ṣe fún.
Alhamdulillah.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lọ́dọ̀ ní àwọn tí olùṣẹ̀lẹ̀ nìkan yìí, àwọn bàbá wa jáná sí àgbà.
Alhamdulillah. أدام الله حياته.
Ọ̀rùn ni wọ́n ti lọ.
Èrò wa ní pé àdúrà la fẹ́ ṣe, tó bá di àkókò àdúrà, àwọn ni wọ́n lè gbà lọ.
Allah.
Òun ni ò jẹ́ kí àdúrà bẹ̀rẹ̀ lọ sí ọ̀dọ̀ wọn. Kájà fún gbogbo àwọn atábálẹ̀ yọ̀rọ̀ yìí gbèsè wọn létí èyí tá a rò mọ́ wípé ẹni tí ó dìde àdúrà gbàtà ti ní ó tẹ̀ ká ti ní ẹni tí ó dìde tẹ́lẹ̀, ṣùgbọ́n gbàtà ti ní wọn, àwọn ọmọ wọn dìde àdúrà.
Allah.
Sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallam.
الله عليه وسلم. Allahu akbar.
Àti bàbá àgbà wọ́n bá ní ẹ̀yẹ̀ rẹ̀ ń wò ẹjẹ́ ní tẹ́yìn rẹ̀ pé ní ẹ fún. Ìdí mo ti ní ẹjẹ́ yìí ó pé ní pé wọ́n bá kúrú ẹni bẹ́ẹ̀ tó ṣe kìíní kan tí ò tó. Yéésù wọ́n bá wẹ̀ ìtẹ́ ìyẹn wọ́n bá ní bẹ́ẹ̀ ṣe kí ẹ̀yẹ yìí. Bàbá wa àgbà ọlọ́pàá ẹwà.
أدام الله حياته.
Ìjọ wọn pè yín lóko náà, èyí ń lọ́jọ́ mi ni mo sì ṣe research tòní wípé ọlọ́pọ̀ ẹ̀wà kí ni jẹ́ bẹ́ẹ̀? Òní ni research mi débi kan dúró látara tẹ́ ẹ sọ jáde. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ kéèyàn lọ fún àwọn ọlọ́gbọ́n kọ̀ǹsílà àti ìmọ̀ ẹgbẹ́ yẹn pé ní ẹ̀yàn bẹ́ẹ̀ bá pẹ́ ní bẹ́ẹ̀ yẹn pé tó dáa ló sọ fún yín. Nígbà bá parí ọ̀rọ̀ ẹ̀ sáfẹ́fẹ́ ẹ̀ ti lọ sí Ọlọ́run. Ẹ̀sìn tó ń pè láfẹ́fẹ́ ó ti dé ìyàwó máa tà wọ́n
No connection.
Àbẹ̀bí àwọn ewu sí yìí, ibi ọkọ̀ tó tẹ́ wọn tó tẹ́ fi wẹ̀ tó tẹ́ kù lọ́lẹ́ pé wọ́n mú kan wá fún yín gbogbo ìjọba ilé ẹ̀kú bẹ̀. Ibẹ̀ lẹ́ni sọ̀rọ̀ yìí. Ẹ wá parí ẹ̀ tẹ́tẹ́ ṣe torí kankan o. Ẹ̀ tí ó tẹ̀lé ayé àbọ̀ àrẹ tó ní ìnáwó yóò sọ ìdúkùn ìwé ti wà. Ilé ìta ń ṣe ìtòrí Ọlọ́run láì ṣe torí ìjọba ẹ̀yà ni.
لا نريد منكم جزاء.
Láàánú inú mi kún jẹ́ sáà wọ́n náà ṣùkú rọ̀. Kọ́lẹ̀ lẹ́jẹ̀ ń torí tẹ̀sẹ̀ yẹ ẹ̀rẹ́ sí ẹ̀ lọ́dọ̀ ẹ̀nì kankan. Wọ́n tó bá alẹ́ ìròyìn ìjọba ilé ẹ̀dá ara ní ọba lòdì tì í.
Àfáwọn kan àti káàdì fúnra wa.
Ọlọ́run kò láti gbà. Ẹ ẹ pè yàn lọ́ba wà lónìí.
Àti dínkù fúnra wa.
Ó di méjì.
Àti rédíò fúnra wa.
Ó di mẹ́ta.
Àtàwọn kìí sáìsì ẹ̀.
Ó di mẹ́rin.
Gbogbo táwọn wá táwa náà tún wá ṣe ní jíjẹ múmu lárí nítorí ìkàtà kọ́tẹ̀ fún àmọ́ ìní máa ń tọ̀rọ̀ síkà.
Ee.
Orí Ọlọ́run tó ṣe fún ìbájọ́mọ̀ lárí.
Ìjẹ́ tiẹ̀ torí ẹ̀sẹ̀ ẹ̀ torí nǹkan tó dá sí. Torí pé bí a bá rí bàbá wa dọ́mọ̀ yìí, ìmọ̀ Nàìjíríà tí ò bá rí nǹkan kan kọjú sínú tọ́lọ́wọ́ ọba ti ṣe lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́ ni Ọlọ́run yẹn tó rẹ̀ tán. Àwọn ọmọdé ẹ̀kẹ́ fẹ́ Ọlọ́run ọkọ̀ ní lẹ́nu pé àwọn náà wà bẹ́ẹ̀.
Allah.
Òun ni bàbá wọn lọ́pọ̀ wà. Èyí tẹ̀ ṣe lọ́wọ́ yìí, wọn ní ìyẹn lómi lẹ́yìn ẹ̀yẹ lẹ́nu ẹ̀jẹ̀ lọ o. Wọ́n làwọn afọ àlọ́dọ̀ Ọlọ́run. Látẹnu àwọn àgbàlagbà, wọ́n ti sinmi láyé náà tẹ̀yìn náà.
Àmín.
Gbogbo tó lọ́wọ́ bá sọ àgbàkọ̀dà, ìkẹ́kọ̀ọ́ ìlú pẹ̀lú bẹ̀. Bisimilayi náà tẹ̀yìn náà.
بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر وصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Bàbá mi oníyè, ẹlẹ́kẹ̀jì tí mo wá rí tẹ̀lé pé àkọ́dá kéèyàn ọmọ kéwú kó mójútó tó bá mú un lọ́lé kéwú lọ ṣe. Báwo bá ti mójútó tó lọ ṣe ẹrú náà ni ó padà dì.
الله.
Tààlẹ́rù.
يولد لمن
Bàbá bàbá mọ̀, ìjọba ń ṣe àṣàlá.